Ọlọ́run.
Tẹ́ ẹ bá pàdé àwọn àfáàgbọ̀n oníwàásí lóde, gbogbo nǹkan náà ti mẹ́tò rẹ̀. Ẹ rí i pé lọ́wọ́ kan wọ́n ní wàásí bẹ̀rẹ̀ rò, wọ́n sì ti ń ka àkókò èyí tá a gbọ́ òun náà sí kò tó ń wàásí.
Allah.
Sáà ti gbọ́ wàásí ni. Àyàkùnmọ̀lá. Ṣùgbọ́n àwọn ènìyàn kan ń bẹ nínú ayé, àwọn èèyàn á máa jọra wọn, ṣùgbọ́n wọn á máa yàtọ̀. Bàbá wa gba oníwàásí àgbáyé, irú wọn ò sí.
Rahmatullahi alayhi.
Àwọn yóò sì gbọ́ pé mo ní irú wọn ò sí. Wọ́n tún kú tán, àtúntì irú wọn.
Allah.
Bí mo ṣe sọ̀hún yọ dàrú lẹ́nu ẹlòmíì. Kájú ipò oníwàásí àgbáyé, wọn ò dù, wọ́n ṣiṣẹ́ débẹ̀ ni, wọn ò sì fi bù wọn. Àyàkùnmọ̀lá, wọ́n máa ń fi dókítà ọgbọ́n yàn ẹni tí ọ̀lọ́lé ìwé kan, wọ́n kàn kọ́ sínú ọkọ rẹ̀, wọ́n ẹ̀bùn kọ́hùn ìpè lágbájá yìí, bóyá ó wùwà kan ọwọ́ pọ̀, ó yẹ kó gba dókítà ẹ̀fẹ̀ kan bùn. Ṣé àwọn tí wọ́n kàwé gbàbẹ̀ ń kèé tẹ́ wọn lọ́rùn ìgbé àdúrà wàrà táwọn sì yìí.
Ó ní kí n wò ó dánú mẹ́ẹ̀tọ́ nínú.
Wọ́n ń kí àwọn bàbá ní tí kí àwọn bàbá ní káàdì ẹ̀rù ń bọ̀ wá ń kí wọn o. Ṣùgbọ́n ọ̀rọ̀ ńláńlá lọ́dọ̀ àwọn èèyàn ńláńlá ni wọ́n ti máa ń sọ. Mo sọ̀rọ̀ kan táwọn yẹn pé àwọn òmùdá ní pé mo ní kò sí oníwàásí àgbáyé. Ẹ mú àfáà kan jáde tí wàásí rẹ̀ yípo gbogbo èèyàn.
Allah.
Ó ṣe fún Kọ́dìríyà, wọ́n ṣe Tìjàníyà, wọ́n ṣe tìyìlá, wọ́n ṣe màrìkàsí, wọ́n ṣe wọ́n gbogbo èèyàn ló ní wàásí àgbáyé ṣe wàásí fún láyé, kèétú kì í ṣe àfáà tó ṣe bẹ́ẹ̀.
Allah.
Èyí ń sọ́dọ̀ la o, èyí lè pèrè ẹ̀ bẹ́ẹ̀ ní kọ̀rọ̀ wọ́n béèrè yìí pé kódà wọn alùsùn nígbà tó tún dé, wọ́n tún fi wáàsí oníwàásí àgbáyé jẹ́rìí.
Allah.
Nígbà tó dé, wọ́n tún bá wáàsí rẹ̀. Wọ́n yin ẹnìkan, wọ́n ní kẹ́ẹ̀dẹ̀ láhù ìlìmù la yuhallituhu jan. Èyàn lè kéwú tẹ́ ẹ máa bá ìmọ̀ kan lára kéwú ẹ̀, èyí ó sì ṣe wáàsí tí ó yípo ayé tí wọn ò ní ra ìdá ń bẹ̀. Afálàrí ibù tánà àmà kàwọ́ bílí ìbáadá ti wà tukọ̀.
تناهم قوم بالعبادة والتقى.
Sànàìmì lálàsà àzàdà fìlẹ̀ hàmúrí.
على زنهيم لا لساسة بالحمر.
Wà kọ́ra tí bìhí túlà láyà àti hùyúnùhù.
وقارت به طول الحياة عيونها.
Wàkẹ́nà tí láwọn sáádà jẹ̀mí ìlà ìlà lè kọ́ burí.
وكان له سعدا جميلا إلى القبر.
Kọ́ra tí wàkẹ́nà tí láwọn sáádà jẹ̀mí ìlà ìlà lè kọ́ burí.
وكانت له سعدا جميلا إلى القبر.
Awo ayé èyí tá a wà nísìnyí, mo sọ̀rọ̀ táwọn èèyàn mú dání o. Mo ní níjọ́ tí bàbá wa gba oníwàásí àgbáyé wà láyé, ọmọ kéwù wo ló lè ṣe bí wọ́n ṣe ṣe? Àní júwe àṣìní tọ́ka o. Bàbá wa àgbà alájẹ́ àgbà, ọmọ kéwù pọ̀ lọ́dọ̀ wọn. Ṣé gbogbo èèyàn ló dúra rẹ̀ lẹ̀ bá ṣe dúra wọn kalẹ̀ fún wàásí àgbáyé? Wọn dúra wọn lẹ̀ fáfá àgbà wọn. Bẹ́ẹ̀ pọ́ ọmọ kéwù bá tóbi tán, wọ́n máa ń dì náyà àfa wọn ni. Ọmọ kéwù bá kéwù tí àwọn kan ni wọ́n la kó náà lọ kéwù ní Cairo. Cairo yìí lábá wọn ò fi kọ òun tó délé tí ọ̀gá tí àfa rẹ̀ ma.
Allah.
Ṣé wọn bá ké nǹkan kan ni wọ́n gbọ́ lárúbáwá yé? Bí ọba wa ṣe wá sí wá ní àwọn afáwọn àgbà tí wọ́n ń kọ́ wa ní Mẹdínà, Dr. Sososo, ṣé ẹnìkan lọ kọ́ lé Yorùbá mi kọ́ Mẹdínà yìí.
Allah. Títí ilé ò bá tọ́ rọrùn, tọ̀hún ò lè rọrùn.
Ọba àgbà oníwàásí àgbáyé, kí ni wọ́n fi gba ọ̀gá lọ́dọ̀ Bàbá wa alájà àgbà, wọ́n rẹra wọn lẹ̀.
تناحم قوم بالعبادة والتقى.
Àgbàlagbà náà bẹ́ẹ̀ ń kalẹ̀ o.
Ayakumullahu.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Ayakumullah.
Ṣé àti wọnú wá sí à ń sọ̀rọ̀ lọ́wọ́ náà àbá ti wọnú rẹ̀ ni?
Ẹ tí wọnú ẹ̀.
Bẹ́ẹ̀ yẹn ọba jẹ́ ọmọ kéwúre kọlọ wo níwàásí àgbáyé mélòó ru wọn lọ́wọ́ àláyé.
Allah.
Bẹ́ẹ̀ yẹn bá gbà fáfá rẹ̀ tó tóbi tán, báfà rẹ̀ bá kú yóò yí wọn báyé ṣe ń pẹ́ ní rẹ̀ sí i. Kí ló dé tí ọ̀rẹ́ wọn tó fi lọ bọ́ lọ lélẹ̀ àfa wọn? Ìmọ̀ ń súnyàn ibi àwọn abàdé yìí, bàbá tẹ̀ wá wèlé àtàlífà ọ̀yà tẹ̀gbọ́n tàbúrò ọ̀yẹ bàbá ń kí wọ́n yẹ ká máa yí wa, wọn ò yí padà tó fi lọ bọ́ Ọlọ́run lé àfa wọn. Wọ́n yẹ pé tá à ń sọ náà jẹ́ pé à ń tọ́ kéwì wọ̀ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n sọ pé ìwé oníwàásí àgbáyé òsì. Àní kọ́ bọ́ọ̀tà wípé mo ti ṣe wáàsí ju tiẹ̀ lọ, kọ́ wá sọ èyí tó ṣe fún ìjọ mi tí ṣèjọ rẹ̀. Bọ́ọ̀tà wípé mo ti ṣe wáàsí ju oníwàásí àgbáyé lọ, ọ̀dà ìjọba yìí tí mo ṣe ń bẹ̀ ni. Ṣé báyọ̀ wọn lọ́dà rú yìí? Ṣé wáàsí ọ̀hún náà là ń ṣe? Tá a lè bára wa pera wa sóde ara wa mọ́, ṣé wáàsí náà nù? Ṣé tọ́lọ́hún náà nù? Òun wàásí àgbáyé báwo ló ṣe ṣe tó fi balance? Ẹni tó yẹ kálukú ọlọ́jọ́ nu fa tó wá fẹ́ jèrè mà. Torí èyí tá à ń ṣe yìí náà wọ́n ń kọ́ lẹ̀ o. Bí wọ́n sọ sójú rẹ̀ á padà sọ lẹ́yìn rẹ̀. Tí wọ́n bá kéwu tó pọ̀ tá a bá rí wà yíyan pé àní rà fún wọn, ayé àbúrò fún wọn mọ kéwu gan.
Ah, bàbá gùdù gan.
Àbí èyí ò la àní sọ ńgbà tí wọn ò ní. Olúwaṣẹ́ àgbáyé ta náà hàmà kan ò mú.
قوم بالعبادة والتقى.
Nígbà tí wọ́n kéwu tán lọ́dọ̀ bàbá wa gbà, àfa gbà, ẹ̀wọ̀n àwọn èèyàn dàrú. Àfa àgbà táyà dábì wọ́n ti kú tipẹ́. Bàbá wa alájà àgbà wọn ò pé aláfa àgbà wọn ní Ọlọ́run wọlé àfa àgbà kí ló dé? Àwọn tó ṣe bẹ́ẹ̀ náà ni wọ́n ṣẹ́kù, àwọn tí wọn ò pe àfa àwọn ọmọ wọn ò ṣẹ́kù.
ألا فنهيمي لا لذاذة بالأمر.
Bàbá àgbà oníwàṣẹ àgbáyé àkànlá ẹ má bínú wá sí ẹ má yà o, wọ́n pọ̀ níwájú alájà àgbà náà tí gbogbo kálukú ló kúnlẹ̀ fọlájà àgbà bá ṣe kúnlẹ̀ fún wọn.
Allah.
Wọ́n rọ̀ lẹ́mìí, wọ́n rọ̀ níwà, wọ́n rọ̀ lọ́wọ́ níwájú àfa wọn. Òun ló mú wọn ṣẹ́kù o. Àfa kan ò ní bínú sọ́mọ kéwú, ṣùgbọ́n yọ gbẹ̀sán tó bá ṣe.
Allah.
Torí ò ní fẹ́ kí sẹ́ẹ̀rẹ̀ ọ́ bàjẹ́.
Iṣẹ́ tí mo ṣe.
Ṣùgbọ́n tó bá ṣe hùn kò wí nǹkan kan o, ṣùgbọ́n ẹ̀ padà ara pẹ̀rẹ̀ hùn lára rẹ̀.
Nínú ayé rẹ̀. Allah.
Ń sọ pé wà á tàbí fẹ́ sọ̀rọ̀ wọn, irú ta ló pè é? Nínú ọmọ kéwú, irú ta ló pè é? Ọ̀dà nínú ìlú, irú ta ló pè é wá sí àgbáyé? Àǹkà kí ni wọ́n pọ̀ o? Ọ̀pọ̀ o. Àǹkà ibi yìí ni wọ́n wà, ibi yìí ni bàbá wà. Ṣé ọ̀rọ̀ wọn ó yára èèyàn? Ibi yìí ni wọ́n wà, wọ́n jọ ọmọ tó bàbá rẹ̀ jẹ́ àgbà, ibi yìí bàbá wà, bó wọ́n ṣe lu ayé tó fi balance.
Allah.
Torí ẹlòmíì tí ń wò jìnnà pé bàbá o, bàbá àgbà báyìí lómi tí wọ́n wà rèé, bó wọ́n ṣe fẹ́ balance bẹ́ẹ̀ wọn. Téèyàn bá balance ilé kéwù rẹ̀ tán létí wa ni, ṣé yóò balance ládùúgbò ń bi eléyìí o?
Tí wọ́n tán ní tiwa ní.
Ó kọ̀ wo ni wọ́n fún? Afárá bíbù.
وقالت به طول الحياة عيونه وكانت له سادة جميلة إلى القبر.
Ọlọ́jọ́ mi yóò kó jàre.
Àánúkúlọ́hù.
Ẹ rí i pé àti ìṣe wá àti ètí káwọn àgbàlagbà à ń sọ̀rọ̀ ni, à ń fòmí, à ń fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ilé náà lẹ́wà.
Àyàkùmọ̀lá. Bàbá wa gbọ́ oníwàásí àgbáyé. Àyàkùmọ̀lá sùmùrà aburú débi wípé a kì í ra a kì í rẹ̀ yìí téèyàn ò ní búyàn. Àyà ní sọ ni.
Kò sínú stọọ wa ká fún un.
Ìgbẹ́lagbàjà ń gbà wá wà lé wọn yìí ẹ wá jẹ́ ààyè. Àyà ní bú lé wọn. Ṣùgbọ́n àní yìí. Tá a bá tó nínú rẹ̀ náà á sọ. Ní àsìkò tá a sì wà yìí, kèétí sí ẹni tó jọ pé mo ṣe wáàsí yí gbogbo tí ń jẹ́ ìjọ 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 kèésí. Kálukú ẹ̀ṣẹ̀ máa jà fún un. Bí mo ṣe sọ ọmọ kálukú náà múra ẹgbẹ́ gbogbo ọ̀rọ̀ ni o, bẹ́ẹ̀ mi ò gbọ́dọ̀ kan bẹ̀.
Tí kòdìríyà bá sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ wọn. Bí Tìjàníyà bá dé, òun nìkan náà ni. Bí kìnìún kan bá dé, àǹkà ipò wà sí àgbáyé kìí tẹ́ǹkan kàn mú pé wọ́n fẹ́ jẹ́ o. Iṣẹ́ ni wọ́n bá dé bẹ̀ o, àwọn kọ́ ni wọ́n fúnra wọn o.
Allah.
Oníwàásí àgbáyé wa fẹ́ pawó kọrẹ́, àwọn kọ́ ni wọ́n fúnra wọn o. Bàbá àgbàlagbà ti tè ní wọ́n lọ ṣe wáàsí kan lọ́yọ̀ọ́. Ta ló oníwàásí àgbáyé? Wọ́n wá pe bàbá wọn oníwàásí àgbáyé pẹ̀lú wọn. Bàbá àgbàjì ń ṣe wáàsí lọ́wọ́ ni wọ́n dé. Wọ́n wá gba kọ̀rọ̀, wọ́n ní wọ́n fẹ́ gbọ́ wáàsí lẹ́nu bàbá àgbàjì ni. Ìgbà tí wọ́n parí wáàsí lẹ́nu tó bọ́ síta.
Allahu Akbar.
Ọ̀kan nínú àwọn àfa ó ní lil ilmi dini yìí asarun jalil. Bẹ́ẹ̀ yẹn bá kéwu nítorí tọ́lọ́hún nítorí wàásí àgbáyé, wọ́n ní wọ́n á fún ní asarun jalil, wọ́n fẹ́ fún lórí pa tó tóbi. A'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبه نستعين.
Awrasna al-kitaba.
ثم أورثنا الكتاب الذين اصطفيناهم من عبادنا.
ومنهم ظالم.
ومنهم ظالم لنفسه.
Ẹ má bínú o.
حياكم الله.
ومنهم مقتصد.
ومنهم مقتصد.
ومنهم سابق
ومنهم سابق بالخيرات.
بإذن الله.
بإذن الله.
Ẹ báwo gbogbo wa, ẹ rí i pé kọ̀ǹdíṣàn ló dé. Bàbá àgbà ọlọ́jẹ́ kẹ́ni wọ́n gùn. Wọ́n ṣe wá sí lánàá, wọ́n ṣe jẹ́. Ẹ rí gbogbo wa nákẹ́rẹ́ àlá wa. Abẹ́ẹ̀ ni gbogbo wa ni. Kọ̀sán alágbára kankan ò jẹ́ nu wa. Torí pé ẹ máa lọ yìí ń bọ̀ wá láàfin ń bọ̀. Ẹ máa lọ yìí ń bọ̀ wá. Ẹ rí i pé nákẹ́rẹ́ gbogbo wa, gbogbo wa, àyíṣe ajálẹ̀ sí gbogbo wa. Ọ padà di iṣẹ́ òjijì ni. Olúwa sí àgbáyé, Ọlọ́run sọ pé àwọn tá a fẹ́ fún ní tírà, Ọlọ́run ní a pín wọn sí mẹ́ta. Mẹ́ta ni wọ́n pín tí ó jẹ́ àfáàsì.
ثم أورثنا الكتاب الذين اصطفينا من عبادنا، فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات بإذن الله، ذلك هو الفضل الكبير.
Ẹ gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tó tó báyìí kí mọ̀mọ́ yàrá Kùránì ti ń sọ wa. Ẹ rí i pé mo tó ti tinú ọ̀rọ̀ bọ́ sínú ọ̀rọ̀. Mo ti sọ̀rọ̀ ìdí sọ̀rọ̀ ilimu lájà mo sọ àyè ẹ̀kọ́. Tani wọ́n ní wàásí dínkù lákàsíkù fi oníwàásí àgbáyé yọ báyà tó dodo wọ́n lọ sí àtúnṣe kan lọ́fà níjọ́ tọ́fà lè àyàkùnmọ́lá ẹni tí wọ́n fẹ́ sọ̀rọ̀ rẹ̀ ọjọ́ máa wọn ìlú wà àtàwọn kan bomi àǹkà ẹ̀yọ́ dàlú wùrú ni. Ṣé wọ́n wá sí àgbáyé nìkan lọ sọ̀rọ̀ tí ọ̀tán láyé? Ṣé wọ́n pọ̀ ni?
Allah.
Ẹlòmíràn máa retí ní gbà ọ̀yẹ̀ kan gbìjà ń tọ́jú ẹ ti wọn. Ọ̀rọ̀ òdodo ni wọ́n sọ, ọ̀rọ̀ òdodo ní wàhálà nù. Wá sí òdìjà tẹ́lá tí wọ́n máa ń jà lórí ọ̀rọ̀ kan, wàláì wá sí kọ́, wá sí èdìjà. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ máa kírun, ẹ máa gbàwẹ̀. Ṣàgbẹ́ni tí òkè náà bóun lọ́kàn wọ́n ti ṣe wáàsí fún wa. Ṣùgbọ́n iṣẹ́ pé wọ́n kùndùkùndù kò kírun, kò ti búyàn. Ṣé wáàsí inú àbẹ́ èbú?
Allah.
Wáàsí ò ní kíjà láéláé. Kí ẹ àfa yìí wàá máa múra tó ń ṣe tí àwọn kan báyìí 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 tí ẹ máa ṣe kọ̀ dáa. Ó yé mi sí pé kọ̀ dáa, mo lè ṣàtúnṣe ara mi. Ṣùgbọ́n àmọ́ àwọn kan bí báyìí, ìwà báyìí ni wọ́n ń wù, ó ti dé èébú, èébú ní díjà lórí social media, kì í ṣe wáàsí tọlọ́hun. Wáàsí tọlọ́hun lè dìjà láéláé. Tọ́kọ wáàsí Ọlọ́run sọ, ànábì sọ, kí lájà sí mẹ́.
Allah.
Tẹ́ máa sọ tí ọ̀dà tí kì í ṣe bí mo ṣe wà, yín mà pé ń ṣe tí ọ̀dà, yín ṣàtúnṣe rẹ̀. Ṣùgbọ́n wọn ọ̀dà arúgbó mi, wọn sì fi tì mí. Tó bá ti di pé àwọn kan bẹ lẹ́yìn kò lé wa, tọ́ba wa gbọ́wọ́ òru, wọ́n wà á jáde, wọ́n máa lẹ̀ kó, ó ti kú, kìí ṣe wáàsí. Oníwàásí àgbáyé ṣe wáàsí tí kò jọ tẹnì kankan, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n sọ̀rọ̀ ọba Ọlọ́run. Wọ́n ní lè ẹlẹ́mìdì níyì, wọ́n ní ẹni tó bá kéwú tó bá fi sí lọ́hùn, wọ́n ní yóò máa bẹ fún asaru jẹ̀lí, yóò ṣẹ́kù. Tó bá kú tán wọ́n ní òkú. Ayakumula, bí bàbá yín ṣe rí ni o, Àmọ́ àwọn ẹgbẹ́ wọn tí wọn táwọn èèyàn jòkó níwájú ilé wọn máa wò.
Allah.
Àfáà ni wọ́n, wọ́n máa kéwò, ṣùgbọ́n wà tí wọ́n wù, ilé wọn padà di ibi tí wọ́n ti ń ṣe nǹkan míì. Àgbẹ̀yìn dákọ̀ ní tọ́ba wọn.
Bẹ́ẹ̀ni.
Wá sí.
Ẹ̀ báyìí wí.
Kódà ilé ìlú mi ò ní so bọ́ọ̀lù ní lágbà látẹ̀ ti kéwú rí.
Allah.
Bàbá àgbà ẹni tó máa tó bí yín sẹ́kù kéwú tí wọ́n ké lọ́dọ̀ bàbá wa gbà, bàbá wa gbà wọ́n lò wọn ò kéwú torí tẹ̀lé tàbí torí tọ́lọ́. Wọ́n ní kàmùjálẹ̀ bí ha rajulun hakim. Ẹ lọ wọ àwọn ẹlẹ́kọ̀ọ́, gbogbo ẹlẹ́yìn lè ṣe, gbogbo sẹ́lẹ̀ yẹn lè ṣe lánàá, kọ́ padà rí sẹ́mi àbówò mi kò fò síbẹ̀ kí fi sẹ́ kéwú. Ẹnìkan ò ní kéwú lé wọn láyé kọ́ ọmọ yìí kéwú kọ́fẹ́ kí sẹ́yìn kọ́ parẹ́ lé wọn. Ọjọ́ tí màmá wa gbà à ń gbọ́ tàfà nígbà táwọn kékeré àjọ máa ń lọ ní anadi makizudu, ọjọ́ wáàsí rẹ̀ àjọ máa ń gbà ní àjọ wà ní tí bàbá bá bẹ̀rẹ̀ fàtìlúbù ní tẹ̀jídí ní àjọ máa ń gbà ní àjọ máa ń gbà tányányá, kì í ṣe pé ká gbá kòkákò bẹ̀ kọ́.
Ẹ bá délẹ̀.
Ẹni ẹwu tó tí wọ́n ń ṣe wáàsí wọn, gbogbo ẹni tí ò kéwu lọ hà.
Ó dùn lẹ́nu ẹnikẹ́ni.
Bàbá gbọ́ oníwàásí àgbáyé, ọ̀rọ̀ ṣe sọ ẹ bá sọ̀rọ̀ ju wọn ni èmi kìí sẹ́yìn bíyàn bá ti da àyà ní bu wa sì ní sọ̀rọ̀ rẹ̀ wájú ilé rẹ̀ ní. Ntẹ̀yìn bá ṣe tá àti ìlú rẹ̀ ẹ sọ káwa tá ń bọ̀ kálẹ̀ bá a múra ẹni tó yẹ kéèyàn jọ rè. Ńgbà tó Ọlọ́run fáwa ti ṣe ní opportunity à ń sì lò níjọ́ wo Facebook wo lọ́wọ́ àtẹ̀fi wúlò tó bá wọn. Àti tó yẹ kí wáàsí gangan wúlò fún gbogbo ayé téèyàn tó pọ̀ ọ̀pọ̀ ṣé ìta ń ṣe wọn lọ yẹ ká rán mẹ́. Ó ní kàmùjẹ́ lẹ́bí ha rajulun hakim. Àìmọye àjọ pé kéwú ló gbé gan ga pé torí tọlọ́run ni wọ́n fi kéwú. Bàbá gbọ́dọ̀ wá sí àgbáyé, kí ni wọ́n tọwọ́ bọ̀? Àwa máa ń ṣe kinní kan ṣùmọ́ra á ní ká háyàwó wa ẹni tí ọ̀hẹ́ yìí sọ̀tà wa á tún jọ ṣe ni. Nígbà tá a bu ó lè padà má ṣe, ó lè ṣe ọmọ kò tọ́ wà ní Islam. Bàbá gbọ́dọ̀ wá sí àgbáyé, ẹ̀rẹ́ èèyàn tó la tẹ̀sùbá àbọ̀rọ̀ kí ẹ kó ní gèfèrí ni wọ́n ní ó fi tẹ̀sùbá àwọn lẹ̀. Nígbà kíní tó ń ṣe yìí, ó di bọ́ sípò kárí mi o, tí pé òun pe ààrẹ lẹ́lẹ́sẹ̀ sẹ̀mọ́ pé èyí ti ṣe wáàsí fún nígbà téèyàn ò bu wáàsí táwọn bàbá yín ṣe, wáàsí tó wúlò fún gbogbo ayé ni, kì í ṣe wáàsí tó dá kọ̀ dá wàhálà lẹ́bi kankan. Ó ní ọ̀pọ̀ nínú ilé tó fi dilé ńláńlá tọ́jà pé n tó gbé wọn ga ni yìí máa tọ́ lọ́hùn. Ó ní wa kullama kana rajulu a'lamu bi ilmi dinihi kana inda Allahi wa inda al-hukalahi jalil. Ó ní gbogbo ẹ̀dá tó bá máa kéwú tó ti ṣètò lọ́nà tó oníwàṣẹ àgbáyé yóò ní ìláyé, yóò ní ìlọ́hùn. Àwọn àbí ibù ṣé wọn ni wọ́n kú àǹgàlà Ìlọrin máa kó oníwàṣẹ àgbáyé lọ.
Allah.
Kìí ṣe inú ilé yín ní kíkà, kìí ṣe àwọn ọmọ kéwú nìkan ṣe bàbá Buhari, àbá ọmọ kéwú nìkan ṣe, ọmọ kéwú nìkan kọ́ nìkan ṣe.
Gbogbo ayé.
Ìlọrin máa yé mà bá a bá rí nǹkan dí bẹ́ẹ̀ tó jẹ́ pé ó ṣe bẹ́ẹ̀ náà ni a máa fi jọ ni. Ikú ayé mà kó wà sí àgbáyé kú, à ń bẹ lọ́nkọ́lọ́nkọ́ sànù wa lórí ẹ̀.
Àmín.
Bàbá ṣe ẹsẹ̀ kú ni tẹ́yìn nǹkan ọmọdé fẹ́ sọ̀rọ̀ o, nǹkan bá wúwo tó bá bọ́ wọn kà nǹkan tó sọ̀rọ̀ kó lè máa wá nǹkan mi sọ̀rọ̀ tó yóò ní wa máa gbé fi ó lè sọ̀rọ̀ kì í ṣe owó àṣẹ àgbáyé.
Allah.
Ó ní kàmùtẹ́lẹ̀ bí ha ojú ló ní ha. Pẹ̀lú ayakunla ṣe ẹni pé ń ṣe bí adékọ̀ ọ̀rọ̀ lẹ́bàá yìí bí ọba tiẹ̀ jọ wá sí. Bàbá gbọ́dọ̀ wá sí àgbáyé lọ́dọ̀ àwọn èèyàn, ẹni Ọlọ́run ni wọ́n. Nílé àfa àwọn ọmọ kéwúre ni wọ́n. Ládùúgbò tí wọ́n gbé, èèyàn rẹ̀ ni wọ́n. Kọ́dà nínú ayé, wàláyé èèyàn rẹ̀ ni wọ́n.
Allah. Alhamdulillah.
Àwọn àbí ibù gẹ́gẹ́ bí a ṣe sọ pé ìsáhàntà lámútàbù kí olúmọ wàhálà ha.
إذا تلم تبكي علوم وهالها.
Kàdígá yabati ha fi Turabi luhudu.
وقد غايبتها في تراب لهود.
Wàhábà báyìí níyù tí bá àyífà ìnàmà.
وأنت بيمي تباي فإنما
Kùsàrọ̀ kàṣàbù náà ìmú wà sẹ́rídù.
أساك صوب ناهم وزيد.
Àwọn afọwà tó wọlé kìí ṣe bí báyìí. Àyàkùnlá bàbá kan náà ló bí wa, tábìlì àdábì ló bí gbogbo wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ táwọn afáà sọ. Àgọ́là kìí ṣe ìgbésí nìkan o. Kìí ṣe wípé wọ́n ń pọ́n tó jẹ́ tiwọn o. Kò sí wáàsí tí ò sí gbogbo bí o. Bí wọ́n ṣe bí mò ń sọ yìí o. Ṣé irun wọn ní àgà à ń sàárò wọn ni 75 years kí là ń ṣe? Àmọ́ pé adúpẹ́ fọlọ́run ta bàbá ọba adúpẹ́ fọlọ́run pé ayé bàbá rẹ bí wa.
Alhamdulillah.
Ẹlòmí láyéláyé kò ní pètèrè bàbá báwọn pé tí wọ́n sọ ọ̀dà òun náà kò ní pé ẹ kó jọ kankan.
Kò wí ẹ̀ ní àpèyànjọ́.
Àtìké kùránì àti túká. Tòun náà pé bàbá àwọn òṣè ń tọ́ da. Àkànlá tẹ̀yàn bá mi nǹkan kan bí ìtọ́kàn wá kí wọ́n bá yín dúpẹ́ pé irú àwọn bàbá wọn ló bí yín.
Alhamdulillah.
Gbogbo èèyàn ló wà kódà ọmọ ọmọ ẹni tẹ́ẹ̀bì lọ́mọ ọ̀rẹ́ oníwàásí àgbáyé ni kí wàásí ọ̀rẹ́ kí ni ọ̀rẹ́ kí ni ọ̀rẹ́ mà bẹ́ẹ̀ bá ti mọ kéwú kékeré báyìí ọ̀rẹ́ mi mo ní mélòó yẹn mélòó kẹlẹ̀ ọ̀rẹ́ títí yín.
Ọ̀rẹ́ mélòó lẹ fẹ́ ní?
Kọ́sà ti mọ kéwú.
Tó bá ti ní kéwìlà ọ̀rẹ́ wọn ni.
Àǹkà ṣé gbogbo èèyàn lórí bẹ́ẹ̀ ọmọ ọlọ́mọ tí èso ọmọ rẹ̀ kò ní igi lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ẹ lè dànù.
Ẹ ju tajé.
Ibi tó wù kó tó ti wá kéwú ni aburú tó nù. Kì í ṣe pé ńgbà tó wá jẹ́ ara wa ibi tó sọ́sà ti máa kéwú ọ̀rẹ́ mi. Ẹ jẹ́ ká ṣe rábàrà níbi abáde yìí àfi kí n kí àwọn àgbàlagbà.
Kẹsàdọ́ àfúlé wọn.
Àyàgùn mo kí bàbá wa nífà mo sì wá fẹ́ kí àwọn àgbàlagbà báyìí.
Anakumullah.
Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Aminu.
Ẹlòmíràn máa ti ń jẹ́ àlìfà ẹni tí wọ́n dájú kó lójijì tí ò lè ṣe bó ṣe fẹ́ mọ́. Tọ́ba jẹun wọ́n mọ̀ lójú pé wọ́n jẹun báwọn. Ṣé kọ́ parẹ́ ni? Tọ́ba jókòó wọ́n ní wọ́n jókòó báwọn. Ṣé bí ṣe ń bá bọ̀ ẹ̀ bá yé rẹ̀ jẹ́ ni? Kí ẹnìkan tó wá wò pé àlìfà kò yí sí o, ẹni tí wọ́n yí bí ṣe ń bá bọ̀ padà lójijì ní ń jẹ́ àlìfà. Tọ́ba ṣe ń gbọ́n àwọn bàbá wọn wọ́n ṣe àgbáyé wọn ègbé síbẹ̀ wọn. Ẹ̀dá kò ṣe pé ṣé bákan ló ṣe lò ní.
Allah.
Wọ́n dá yín jókòó ẹ̀sìn gbà jókòó. Ẹ fẹ́ràn bàbá yín ni o. Wọ́n ń ka ọ̀rọ̀ kan fún wa. Wọ́n ní níjọ́ tí ànábì tí ọmọ rẹ̀ tọ́tẹ̀rì tọ́lọ́ pé sàáwì ìlà jábàlì yá fún mi nílẹ̀ nílẹ̀ yá. Wọ́n ní tẹ́ bá lọ wo ọ̀rọ̀ àkìlí yá ọmọ yẹn ọ̀rẹ́ ìtìjú àbẹ́ lọ. Omi yọ lókè, omi yọ sálẹ̀, bó lè kí ọmọ sálọ, èyí lè já dáa.
Nínú ọpọlọ yẹn.
Òkè náà yẹ kó máa lọ. Wọ́n sùn mọ́ bàbá rẹ̀ sẹ̀rí yíyá ni wọ́n sọ yín pé máa lọ nú omi tí ń sẹ́wọ̀n náà wọ́n pa á láṣẹ àgbàlá wọn ẹni tó pa á láṣẹ ni. Ẹ̀sìn tá à ń sìn ẹ̀sìn tó láti pé máa ṣe báyìí ni òfin lọ́sọ yín dẹni tí ò lè ṣe bó ṣe fẹ́ má ẹ̀ẹ́dẹ̀gbà. Èrè tí ọmọ ẹ̀bẹ̀ bá ń ní pé kò ní parí ẹ̀ ní parí láéláé.
Aminu.
Ọlá àfa àgbà níwájú Ọlọ́run.
Àmín.
Mo fi ti yé kí bàbá wa gbà bẹ́ẹ̀ bá mo ní wàṣẹ àgbáyé láyé yọ ọmọ wọn àfẹ́tí ọba mọ̀ wọn. Bàbá wa gbà ní agbójì tàgbọ́ rẹ̀ ni wọn. Tí wọ́n bá sọ̀rọ̀ láyé bàbá náà ni àwọn náà má sí rí wọn. Bẹ́ẹ̀ ni bàbá àgbà lágbójì ilé ni bàbá wa gbà lọ́mọ́tà tí wọ́n ti ń dárúkọ wọn yìí. Àwọn ìdárúkọ wọn yìí Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Àmín.
Ọlọ́run jẹ́ ẹsẹ̀ pẹ́.
Àmín.
Èèyàn tọ́jọ́ yín ọ̀pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá ti kú tábìlì ẹ̀jẹ̀ jòkó lé mi ẹ̀ tí mo jọ lójú kú. Alẹ́ yìí ṣe bí tiwọn pẹ̀lú yín ni nǹkan tí yín ò ní bàjẹ́.
Àmín.
Ọlá àfọ àgbà níwájú Ọlọ́run.
Àmín.
Mo kí bàbá wa gbà ẹ̀ máa pé ṣe bí wáàsí ọ̀rẹ́ ẹ̀ alukọ̀ ọ̀rẹ́ là ṣe kìí ṣe wáàsí. Tí ìbámu kọ̀ yín wọ̀ kọ̀ láwòye nu.
Ọlọ́run máa wá.
Látòrí àwa látòrí ọmọ kí wá gbà bàbá wa gbà sí Buhari.
Adamallahu hayatahu.
Yọ̀ọ́ da gan o, wàhálà yọ̀ọ́ da ṣe ibi ṣe ń dá lọ òun kì í da débi kankan.
Àmín.
Ẹ̀san lẹ jẹ́ fún bàbá. Kódà àmúgbó ọmọ ilé afárá mi ò ní kò sẹ́ni tí ọmọ láyé ẹ̀yin lẹ gbé débẹ̀.
Dìde wá ní àfa àwọn olóko tí wọn náà polówó rẹ̀.
Ìkẹ́ àtọ̀là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Ìkẹ́ àtọ̀là tó pé àlàáfíà lọ́pọ̀lọpọ̀. Kó lọ wá búdú àyí mi oníwàásí àgbáyé àbáwá dáadáa.
Àkọlà ẹlòmíì bọ́pá bá jí lójú oorun kọ́kọ́ ọ̀sẹ̀ mú tí kò jí yọ̀ọ̀kọ̀.
Àti kékeré láti lọ.
Àyàkùnrin ẹ̀dẹ́ ẹ̀sọ́ ẹ̀dẹ́ ẹ̀sẹ̀ wò ẹlòmíì wọ́n lọ balẹ̀ àfa rẹ̀ jẹ́, wọ́n lọ balẹ̀ àfa rẹ̀ jẹ́. O tó di pé àfa rẹ̀ ó kọ rẹ̀ ọ̀pọ̀ o bò sórí àfa ńláńlá tiẹ̀ náà padà tú.
Allah.
Mo fi ti yín bẹ Ọlọ́run, ẹ̀yin tẹ̀ ṣe wá sí ire tí ọ̀tá bẹ́ẹ̀ ní kàfẹ́ ìjọba gbà mọ́ra rẹ̀. Bàbá Abdulrasaq àdúrà gbà àwọn wá sínú ìpolówó ẹnì kankan o, gbé ètò ìpolówó àwọn èèyàn kan. Ṣé bí gbogbo wa là ń gbọ́ tá ló ní tẹlifíṣàn lọ́wọ́? Wọ́n bá ti tan tẹlifíṣàn sí kálukú lójú báyìí, tẹlifíṣàn tá à ń gbé kí wọn ìwíkúwìí ló kù torí bọ́.